وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن صلاتي ونسكي وما يحيا ومماتي لله رب العالمين.
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين.
صلاتي وتسليمي وأزكى تحياتي
حياكم الله.
على المصطفى المختار خير البرية.
صلاتي وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار خير البرية.
Ẹnjìníà dákun. Salatu ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Bó ti yẹ kó rí nu gbogbo ìgbà lóhun àwọn ìyá wa máa bò tiwa mọ́lẹ̀.
صلى الله عليه وسلم.
A sì máa ṣe fáàrí, a máa lérí pókè la máa ń wà. Lóòótọ́ lókè la máa ń wá, àmọ́ níbi tànàbùwà Muhammad yìí, àwọn àbáwọn ìyá wa lókè jù wá lọ.
إذا ما شئت في الدارين تسعدي.
Àwọn ìyá wa tó jù wá lọ, tá a máa ṣagídí pa jù wọ́n lọ. Bẹ́ẹ̀ yẹn bá láyà kì í lọ́yàn.
إذا ما شئت في الدارين تسعدي.
Ó lè sára bíi tiwa, káyà rẹ fẹ́ dàbí ẹni pé ó fẹ́ di ọmú. Bó tilẹ̀ wù kó dọmú tó, ọkùnrin ò gbọdọ̀ gbẹnu sí kóun fẹ́ mu, ó yíwọ́ nù ni.
فكثر بالصلاة على محمد.
Bó tilẹ̀ wù kó mú rẹ tóbi tó, kò ṣeé mu kò tán. Bó sì lè wù kó mú obìnrin kéré tó, múmu náà ni wọ́n dáa fún.
فكثر بالصلاة على محمد.
Ẹ̀yin àwọn Yorùbá nàbùwà Muhammad dáadáa.
إذا ما شئت في الدارين تسعدي.
Wálé wálé dákun. Lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run, tá a kí ànábùwà Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí bàbá wa àgbà.
شيخ.
Máa ń pé afulaha zahiduna wala abiduna.
أفلح الزاهدون والعابدون.
Izil maulahu ajawul butuna.
إذ المولى أجاو الفتون.
Ẹni bá mọ̀ wí kó wí.
إذ المولى.
Kó jẹ́ wí kankan náà ni wá.
أفلح الزاهدون والعابدون إذ المولاه أجاه البطون. إذ المولاه أجاه البطون.
Ṣàgàlá ti hún.
شغلتهم.
Wá wálé ohun tó ń lò yẹn kò dùn mọ́ mi. Àfúlà zahiduna wala abiduna.
أفلح الزاهدون والعابدون إذ المولاه أجاه البطون.
Ṣàgàlá ti hún.
شغلتهم عبادة الله حتى.
Bàbá Sàlátì.
شغلتهم
Olórí rẹ tó lè pariwo ṣéwù dáadáa.
عبادة الله حتى.
Àzìbà náṣù.
حسب الناس أن فيه البطون.
Anna fihim jununa.
حسب الناس أن فيه الجنون.
Kọ́bọ̀ tóbi, dọ́là tóbi, gbogbo wa náà la mọ iye séńjì tó wà láàrin wọn.
شغلتهم
À ń ṣe wáàsí ni wò tún gbọ́dọ̀ máa gbọ́ wáàsí.
عبادة الله حتى
Bàbá wa àgbà, bàbá Sàláàtì.
شغلتهم
Sórí tó bá fi lè káwọ́ rẹ méjì sókè tó fi ṣe ṣé wù stroke ò ní kọ́ owó àtẹsẹ̀.
عبادة الله حتى
Bẹ́ẹ̀ni.
حسب الناس أن فيه الجنون. حسب الناس أن فيه الجنون.
Gbogbo bí a bá ti gbọ́ wípé wọ́n ń sọ̀rọ̀ bàbá bí ò ti yẹ kó yẹ àti láwàní àtàgbádà àti sòkò ìbá gbé fúnra wa, ìbá wọ̀ fúnra wa ni á bọ̀ fúnra wa, á máa dàbẹ̀ fúnlẹ̀.
شغلتهم
Ọmọ àlè wọ́n ọmọ kéwú, wọ́n sọ̀rọ̀ àfa rẹ̀ láì dáa, kọ́lá wọn ń gbá etí àfa rẹ̀ lójú rẹ̀, ó sì wá ń gbé àrùn lọ ṣé ká da dúró kò ní da fún orú ọmọ kéwú.
عبادة الله حتى
Lójú náà kọ́lé wọ̀rọ̀ ti hun wọn bí ọ̀rẹ́ kò sọ̀rọ̀ àbá lójú wa wàláyé ò ní délé pé.
شغلتهم عبادة الله حتى
Ayé jọ̀hún ni pé bẹ́ẹ̀ bá pé wa ẹ̀ ní pé lọ, ẹ̀ ní lọ rárá mọ́ ni.
شغلتهم
Kíní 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 jẹ́ ẹ̀ ní pé lọ, ẹ̀yin tẹ́ ẹ lọ ọ̀hún náà ẹ lè padà yé rí ibú bẹ́ẹ̀ bá ti pé wa ẹ̀ ní lọ rárá ni.
عبادة الله حتى
Owó ewu òwú lọ́dọ̀ àwọn Sufi, tẹ́ ẹ bá ti pé wa ẹ̀ ní lọ rárá ni, kò sínú pé ẹ̀ ní pé lọ. Gbogbo ìwọ lè kẹ́ pọ̀ tó hùn bẹ́ẹ̀ bá ti pé wa ẹ̀ ní lọ rárá, ẹ̀ parí síbi tó ẹ bá.
حسب الناس أن فيه الجنون.
Bàbá Sàláàtì.
حسب الناس أن فيه جنونا.
Olórí yẹn tó fẹ́ bí ọmọ ológo kóhun náà ṣe ṣéwù dáadáa kó kílẹ̀. Mo fi ìjòkó àwọn bàbá alábàbá wa tẹ wà lérí ìjòkó wọn mo fi kí yín.
سلام عليكم يا أئمة ديننا.
Tẹ́nà yín tẹ́ wọn lọ́rùn bàjẹ́. Bàbá dáadáa, bàbá tó jòkó táwọn tó bí wa. Wọ́n tún wá ní ọmọ mi jòkó tì mí. Sórí pé lórí ikú nìwọ̀ wọ́n tó fẹ́ ráwọn ọmọ lẹ́yìn tiẹ̀.
سلام عليكم يا أئمة ديننا.
Wọ́n wọ̀ rí tó fẹ́ rí wa ni. Ìwọ náà ló máa ṣe gbogbo ẹ̀. Ìwọ ló ṣe mọ́dú, ìwọ ló ṣe wáàsí, ìwọ náà ló máa kówó, ìwọ ló kó míìkì, ìwọ kó àbá iṣẹ́ ni ó pọ̀.
سلام عليكم
Ẹ wọ bàbá tí ń yọ̀ǹgì sí.
يا أئمة ديننا إجابته فرد على كل مسلم.
Brightness ojú wọn wá ń jáde dáadáa. Ọ̀dà bí ìbá ṣe pé tọ̀ àmọ́ bá ti tilẹ̀kùn àwọn ìyá yìí ní àbá tó ní kí bàbá máa mú kan lọ lé nísìnyí.
سلام عليكم.
Èyí sáwàdà ni ọ, eléyìí tó máa ṣe báyìí níwájú bàbá Sàláàtì.
سلام عليكم يا أئمة ديننا.
Mo fi tí mo fi kí Khalifa.
بدون سلام.
Farabalẹ̀ farabalẹ̀, ọjà náà sì jó sùn.
حياكم الله.
Mo kí Khalifa Al-Mufti.
شيخ.
Al-Mufti Al-Kabir.
شيخ.
Al-Ibnu Sirru Abihi.
شيخ.
Bó bá ti ní àlewáládù, ọmọ bú ní jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tó bá ní àlìbùnú, ọmọ rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
حياكم الله.
Bàbá wa Mufti, iṣẹ́ lẹ ṣe o.
سلام عليكم.
Kí àwọn obìnrin jáde, àwọn tó já sí wípé wọn mọ̀ ju ìdí àbàbà, ìdí òru, ìdí abájọ lọ.
سلام عليكم.
Kò sí irú hip hop tó bá lè jáde. Bó bá fẹ́ mọ̀ bóyá hip hop ń lálùbáríkà bí ò lálùbáríkà, ẹnu àwọn obìnrin ló ti gbọ́.
سلام عليكم يا أئمة ديننا.
Ẹ wá gba hip hop kúrò lérí wọn, ẹ wá kó alukurani sí wọn lérí, ẹ wọ́n ti ń da alukurani lẹ, ẹ wọ́n ti ń sọ kíw kalẹ̀ tí wọ́n fẹ́ dákẹ́ mọ́.
يا أئمة ديننا.
Al-Mufti Al-Kabir.
بدون سلام لا يجوز كلامي. بدون سلام لا يجوز كلامي.
Ó kí yín púpọ̀.
سلام عليكم.
Iṣẹ́ lẹ ṣe o, iṣẹ́ lẹ ṣe o.
سلام عليكم.
Ibi àbáyédélé ní Kálukú ò fẹ́ ṣiṣẹ́ mọ́, ipò là ń jà sí o.
يا أئمة ديننا.
Iṣẹ́ sì ju ipò lọ, torí pé iṣẹ́ làwọn tàná ṣe ló kọ wọn ò fi parẹ́.
يا أئمة ديننا.
Ọba tí ń fún yín ṣe kò ní padà lẹ́yìn yín láéláé.
بدون سلام لا يجوز كلامي.
Ẹ sáámi dáadáa fa. Àtúntí ṣe fi mí lọ́rùn lẹ̀.
بدون سلام لا يجوز كلامي.
Mo fi kí gbogbo ẹ̀yin bàbá bàbá.
سلام عليكم.
Ọlọ́run kọjá rí pé gbogbo ẹ̀yin olóyè ni mo kí.
يا أئمة ديننا.
Gbogbo ẹ̀yin ìyá alásàlátù ni mo kí. Ẹ̀yin ọba nẹ́bùwà Muhammad.
بدون سلام.
Bẹ̀rẹ̀ látẹ̀lé ìyá àdínì tó fi dókè, gbogbo yín pátápátá ẹ̀ ní bókun ọmọ lé.
لا يجوز كلامي بدون سلام، لا يجوز كلامي.
Ọ̀rọ̀ anábùwà Muhammad.
صلى الله عليه وسلم.
Mọ́lúdì kọ́ là ń ṣe ni. Tó bá jẹ́ pé mọ́lúdì náà là ń ṣe, dákun fi ọwọ́ rẹ méjèèjì Yorùbá anábùwà Muhammad dáadáa.
صلى الله عليه وسلم. إذا ما شئت.
Anábùwà Muhammad.
إذا ما شئت.
Ọ̀gá tèmi, ọ̀gá tiẹ̀.
إذا ما شئت.
Ẹni tí ó ṣìpẹ̀ mi, tí ó ṣìpẹ̀ rẹ̀ ń jọ gbẹ̀ndé àlìkìyàmà.
إذا ما شئت في الدارين تزاد.
Tó bá nígbàgbọ́ bá nẹ́bì ni ó ṣìpẹ̀ rẹ̀ ń jọ gbẹ̀ndé àlìkìyàmà. Yorùbá anábùwà Muhammad dáadáa.
صلاة على محمد، فكسر بصلاة على محمد.
Ànábì ó ṣìpẹ̀ gbogbo wa.
إذا ما شئت.
Bó o làlìkìyàmà ó ti rí. Bó o ní ó ti tọ́ọ̀fù. Àlìkìyàmà máa tọ́ọ̀fù gan o, ètò Ọlọ́run ni ò ní jó rọ́ọ̀fù.
إذا ما شئت.
Nítorí fún mi àlìkìyàmà ó tọ́ọ̀fù ni pé ìwọ náà wo gbogbo wa bú tó ti wù. Tọ́lọ́run dákẹ́ tí ń wù ọ̀ràn. Níjọ́ tí ó fún kálukú lẹ́sẹ̀ níjọ́ àlìkìyàmà.
في الدارين تسعدي.
Ànábì wa Muhammad.
إذا ما شئت في الدارين تسعد.
Padà sínú Al-Qur'ani níbi tọ́lọ́run ti ń júwe bálíkìyàmọ̀ ti rí, tí wọ́n ń ṣàlàyé bó lànàbí ò ti ṣìpẹ̀ èmi àti ẹ. Ọlọ́run ní yawma yafirru al-mar'u min akhihi.
بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة.
Wal malaikatu saffa.
والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن. إلا من أذن له الرحمن وقال صوابا.
Ẹni ọlọ́run bá ń bẹ̀rẹ̀ rẹ̀ kó máa ń pariwo Ọlọ́run pé Allahu Akbar.
يوم يقوم الروح والملائكة.
Wal malaikatu saffa.
والملائكة صفا. لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
Níjọ́ gbẹ̀ndé àlìkìyàmà.
يوم يقوم الروح.
Nígbà tí àwọn màláíkà, ọ̀gá àwọn màláíkà tí ń jẹ́ jìbìrìlù yóò dúró, káàkiri jìbìrìlù tó dúró, àwọn èèyàn pátá lákọ̀ọ́kọ́ dúró báyìí.
يوم يقوم الروح والملائكة.
Á dúró gbogbo èèyàn pátá, àtẹni ó ti kú láti sẹ́ńtúrì kínní títí tí sẹ́ńtúrì tí ó fi parí, gbogbo wa tó wájú Ọlọ́run báyìí. Bàbá ń bọ̀ ń bọ̀, bàbá tó tán, àwọn àlìjànú ó tò lẹ́yìn wa, wọ́n rọ kiri ká wa báyìí. Báwọn àlìjẹ̀nú bá rọ kiri ká wa tán, àwọn àríwáhù wọ́n rọ kiri ká wa. Báwọn àríwáhù bá rọ kiri ká wa tán, nígbà náà làwọn màláíkà ó ṣẹ̀ṣẹ̀ wá rọ kiri ká gbogbo wa. Níbo ló fẹ́ sá lọ́jọ́ náà?
يوم يقوم الروح.
Àlìkíámọ̀ tọ̀, ètò Ọlọ́run ni oníjó ráfù.
والملائكة صفا.
Gbọ́mọ yìí sókè ń pariwo gan.
لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
Nítorí mọ̀ pé ànábì ni ó ṣípẹ̀ mi ni ó ṣípẹ̀ ìwọ náà.
والملائكة
Wa tá a tó lẹ́yìn kọ́láhùn ti ní àlìkíyàmọ́ tọ́ọ̀fù ètò Ọlọ́run ní oníjó rọ́ọ̀fù láà.
لا يتكلمون إلا من أذن له الرحمن.
Yatakallamuna, ta ló bí rẹ kó sọ̀rọ̀ níwájú ta ni ìwọ àti ta ni?
لا
Níwájú ta ni? Ó ti máa wá sọ̀rọ̀, ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu wa ń jọ́nà? Gbogbo ẹnu wa yìí yóò ti dìpà kan jọ́nà, kò sẹ́nu kátàfi sọ̀rọ̀ ń jọ́nà.
لا يتكلمون إلا من أذن له الرحمن.
Bí ọ̀rẹ́ kò sọ̀rọ̀ ilá Lẹ́yìn ẹni tọ́lọ́ ń bá bá fún ní yọ̀ǹda kó sọ̀rọ̀ ń jọ́nà, ta lẹ́ni tí ó sọ̀rọ̀ jọ́nà tó ju ànábì Muhammad lọ?
إلا من أذن له الرحمن.
Ọlọ́run ọbọ̀ yọ̀ǹda fún kó sọ̀rọ̀, òun là ànábì Muhammad.
إلا من أذن له الرحمن وقال صوابا.
Zálíkà.
ذلك اليوم الحق.
Wọ́n kọ̀nfàmù ìjọ náà ṣúọ̀ bíkú ti ṣúọ̀ lórí gbogbo wa, bẹ́ẹ̀ náà níjọ́ tí a dùn wájú Ọlọ́run báyìí, bẹ́ẹ̀ náà níjọ́ náà ṣúọ̀ láàrin èmi àti ẹ.
فمن شاء اتخذ إلى ربه مآبا.
Wọ́n pariwo ọlọ́gbẹ́ Allahu Akbar.
فمن شاء اتخذ إلى ربه مآبا.
Báwo níjọ́ àlìkìyámọ̀ ti rí?
حياكم الله.
Báwo la Nábì ti fẹ́ ṣe ìṣìpẹ̀ wa? Ànábì wa Muhammad ṣàlàyé bíjọ́ àlìkìyámọ̀ ti rí fẹ́ni kọ̀ọ̀kan wa.
صلى الله عليه وسلم.
Kí lànàbì wa Muhammad wí?
وقال وعن أنس بن مالك قال حدثنا محمد صلى الله عليه وسلم.
Ẹlẹ́kọ̀ọ́ Yorùbá Ànábì wa Muhammad dáadáa.
قال إذا كان يوم القيامة
Ànábì ní bọ́bá díjọ́ gbẹ̀ndé àlìkìyámọ̀.
مات الناس بعضهم في بعض.
Gbogbo èèyàn pátá láàmà lọ, láàmà bọ̀, láàmà dààmú. Gbogbo èèyàn láàmà dààmú, làágùn wọn máa lọ́ra wọn, nídààmú wà láàárẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
فيأتون آدم.
Gbogbo àwọn èèyàn wá péríjọ, wọn ní ẹja aláàbá nẹ́bí Ádámà ṣẹ̀bọ̀n lẹni tọ́lọ́hun ọba kọ́kọ́ dá, ó yẹ kọ́lọ́hun wọlá nẹ́bí Ádámà. Oòrùn tí ń ràn níjọ́ yìí, oòrùn yìí lágbára, ń sọ làákàyè wa bí ó àbá bí ẹ̀kọ́. Ẹja aláàbá nẹ́bí Ádámà.
فيقولون اشفع لنا إلى ربك.
Wọ́n lọ sọ fún nẹ́bí Ádámà wípé kó ṣe ìṣìpẹ̀ fáwọn, ìjọ yìí ti lágbára ju, ìjọ yìí lé báwa bọ́lọ́hun ọba wa sọ̀rọ̀ kó ṣàmójúkúrò fún wa nírú ọjọ́ tẹ̀ní.
فيقول لست لها.
Anabi Adamu bá ní à èmi ta ni mí níwájú ta ni èmi ò tó bẹ̀ o. Bí gbogbo wa ti mọ̀ wípé anabi Adamu inna masala Isa inda Allahi ka masali Adama khalaqahu min turabin summa qala lahu kun fayakun.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
Bó ti já sí pé anabi Adamu ọ̀hún ó ti tó níwájú Ọlọ́run, anabi Adamu ò ní ẹ ẹ tó bẹ́ẹ̀.
ولكن عليكم بإبراهيم فإنه خليل الله.
Àmọ́ ẹ jẹ́ á lọ sọ́dọ̀ anabi Ibrahim. Fa innahu
خليل الله.
Ọlọ́run ọba ló sọ anabi Ibrahim di ọ̀rẹ́ rẹ̀, ààyò rẹ̀, Al-Khalil. Tọ́lọ́hún sọ fún wa pé wattakhadha Allahu Ibrahim khalila.
ومن أحسن دينا ممن أسلم وجهه لله وهو محسن واتبع ملة إبراهيم حنيفا واتخذ الله إبراهيم خليلا.
Fúnra Ọlọ́run ló sọ anabi Ibrahim di ààyò rẹ̀.
ومن أحسن دينا.
Nígbà tó bá dọ́dọ̀ anabi Ádámà àti gbogbo wa yìí pátápátá, a wá gbéra, a wá lọ sọ́dọ̀ anabi Ibrahim pẹ̀lú anabi Ádámà pé anabi Ádámà lóhùn ò lè ṣe lọ́dọ̀ ọba tó dá wa.
فيقول لست لها.
Anabi Ànábì Ibrahim náà ní ìtó bẹ́ẹ̀ yìí lè ṣe é ìtó bẹ́ẹ̀ ìjọ tá à ń wí yìí èmi kan wọ́ ọ́pdẹ́tì ibi tí ń ti rí ṣìpẹ̀ ní.
ولكن عليكم بموسى فإنه كليم الله.
Ẹkùn máa yọ bá Ànábì wa Muhammad.
ولكن بموسى فإنه كليم الله.
Ànábì Ibrahim tànábì Ádámù àti gbogbo wa yìí tábà lọ bá. Ànábì Ibrahim náà wà ní èmi kọ́ o, mo ò tó bẹ́ẹ̀ o. Lóòótọ́ ni mo jẹ́ Khalilu láì, àmọ́ ẹja lọ bá Kẹ̀límù láì, Ànábì Musa. Ànábì Musa kọ́lọ́wọ́ ọba sọ̀rọ̀, tọ́lọ́wọ́ ni wọ́n kàlámà láhùn Musa taklima.
ورسلا قد قصصناهم عليك من قبل.
Ó ṣeun, ó ṣeun.
ورسلا لم نقصصهم عليك.
Bẹ́ẹ̀ni.
وكلم الله موسى تكليما.
Ẹni Ọlọ́run bá sọ̀rọ̀, ẹni tọ́lọ́run jọ ń sọ̀rọ̀, wọ́n ti jọ wà náà. Ó yẹ kí ànábì Musa lè rí Ọlọ́run ọba bẹ̀ fún wa. Nígbà tí wọ́n bá dọ́dọ̀ ànábì Musa náà.
فيقول لست لها.
Ànábì Musa ní ee sẹ́ńtà ẹgbẹ́ wa nì níbi tẹ́mi náà ti ń wá ọ̀pẹ́ẹ̀tì. Èmi náà tó bẹ́ẹ̀ o, ilé ìṣìpẹ́ wájú Ọlọ́run ọba fún gbogbo wa o.
ولكن عليكم بعيسى فإنه روح الله.
Gbogbo wọn tó fẹ́ kó rẹ lẹ́yìn ọba Ànábì wa Muhammad dáadáa.
ولكن عليكم بعيسى فإنه روح الله.
Ànábì Musa ó ní ẹ̀yìn tó bẹ́ẹ̀ o, ẹjá lọ bá Ànábì Isa. Ruhullah, ìmọ̀lẹ̀ Ọlọ́run ni. Inna masala Isa inda Allahi kamasali Adama khalaqahu min turabi thumma qala lahu kun fayakun.
إن مثل عيسى عند الله
Ànábì Isa náà ti tó.
كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
Ànábì Isa náà ní sẹ́ńtà ẹ̀ wá bá mi fún ni. Ànábì Isa lẹ́mi náà tó bẹ́ẹ̀. Ní ilé ìsìnkẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé gbogbo wa pátá la lo dátà wa ṣáájú ká tó kúrò láyé. Gbogbo ànábì Ọlọ́run ọba pátá ló lo dátà wọn kí wọ́n tó kúrò. Ọlọ́run fún wọn lágbára. Agbára tọ́lọ́run fún wọn, wọ́n sì lò ká tó kúrò láyé. Ànábì wa Muhammad nìkan ni òun kírẹ́dìtì tiẹ̀.
فيأتون عيسى فيقول لست لها ولكن عليكم بمحمد صلى الله عليه وسلم.
Ayé ìyàwó ẹ̀dàgbọ̀n Yorùbá Ànábì wa Muhammad.
ولكن عليكم بمحمد صلى الله عليه وسلم.
Ọ̀rọ̀ Ànábì Isa ká ànábì tó dé ní ti ń pariwo wípé yá ti min ba'dihi ismuhu Ahmadu.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
Ànábì Isa náà ti ń pariwo wípé a ògbẹ́sẹ̀ kan bára wájú òun là ní fáàkọ̀ nàbí yìí nà fi khaliqin wa fi khuluqin.
فاق النبيين في خلق وفي خلق.
Ọkùnrin ọlọ́wọ́ díẹ̀.
ولم يدنوا في علم ولا كرم. ولم يدنوا في علم ولا نام.
Fáàkọ̀ nàbí yìí nà.
فاق النبيين في خلق وفي خلق.
Khaliqin. Yudanu.
ولم يناله في علم ولا كرم.
Wa kulluhum min rasulillahi multamisun.
وكل
Min rasulillahi.
من رسول الله
Mina diyami.
أرفا من البر أو راشفا من الغم.
Ọba nàbọ̀ Muhammad dáadáa.
فوق النبيين.
O gbẹ́sẹ̀ kan bára wájú. Bọ́lá níta ní jẹ́ bẹ́ẹ̀, ànábọ̀ Muhammad ní jẹ́ bẹ́ẹ̀.
فوق النبيين.
Gbogbo táwa, gbogbo àwọn ànábì Ọlọ́run pátá ni wọ́n lo dátà wọn. Ànábì Nuhu ó lo dátà rẹ̀, ó ṣépè fáwọn ọjọ́ rẹ̀. Ànábì Lúùtù ó lo dátà rẹ̀, ó ṣépè fáwọn ọjọ́ rẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run ló lo dátà wọn. Níjọ́ tí wọ́n ta ọfà, tí wọ́n fi ọfà tó fi rún ànábì Muhammad lẹ́yìn.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin àfẹ́ Yorùbá ànábì.
فوق النبيين في خلق وفي خلق.
Ọfà wa rún ẹ̀yìn ànábì, ànábì wa fẹ́ bínú, ànábì fẹ́ ṣépè. Ọlọ́run ní má ṣépè, torí wípé àwọn tó ń ṣépè lẹ́yìn ó lè padà dọ̀la kí wọ́n gba Ìsìlámù. Ànábì ò ṣépè ní gbogbo àwọn ọjọ́ rẹ̀.
فوق النبيين في خلق وفي خلق.
Bẹ́ẹ̀ni.
ولم ينالوا في علم ولا كرم. ولم ينالوا في علم ولا كرم.
Bánábì ó ṣe ṣèpè mi tí ó fi ṣìpè rẹ̀ níjọ́ gbéde àlìkìyàmà. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì mi, àwọn ọ̀rọ̀ kan lọ tó já sí wípé bá a bá dá sí i yóò dàbí ẹni wípé àbí àwa náà ran ìbàjẹ́ lọ́wọ́ ni. Níjọ́ aráyé ti dáyé láti mọ̀ wípé àáwọ̀ ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Níjọ́ aráyé ti dáyé láti mọ̀ pé àmú hàǹtù, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Níjọ́ aráyé ti dáyé láti mọ̀ wípé àjọ oògùn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tí wọ́n sì lo ayé lánàá níjẹ̀ta títí tó fi dèní, wọ́n pariwo ntí ń jẹ́ ọṣẹ, wọ́n pariwo ntí ń jẹ́ oògùn. Ntí gbogbo wọn ń pariwo òun náà ní Alukur'an. Kódà nígbà tí ogun lé, táwọn àfáàgbà tàná tí wọ́n ń polongo ẹ̀sìn fún àwọn kèfèrí, kò sí tí wọ́n ń wí tó ju wípé hasibuna Allah huwa ni'mal Alladhina qala lahumun nasu.
الوكيل. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فأخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل.
Nígbà yìí torí ọ̀rọ̀. Kò sí táwọn tàná pariwo tójú hasbunallahu wa ni'mal wakil lọ. Ẹ dákun torí Ọlọ́run, àwa tèmi, ẹ já ṣọ́ra wa o. Àní ẹ mọ̀ wẹ̀ ọṣẹ, àní ẹ mọ̀ kẹ mọ̀ mọ̀ntú, àsì ní ẹ mọ̀ jọ oògùn. Ìwà àtọ́lọ́hùn ló ní tó bá wù kó kò mọ̀ṣẹ̀ rẹ, ó bọ́ lọ́wọ́ ọba rẹ lẹ́jọ́. Ntó bá wù ọ́ kó o jó, bó o bá ti fi lè jójó kújò, ìwọ náà padà jóná nínú náà. Ó kù ọ́ kù Ọlọ́run. Èyí tí àwa ń wí tá a sì fẹ́ kó kárí òun ni pé kò sí Ọlọ́run ọṣẹ. Kẹ́nìkan ní Lord of Soap lòun, gbólóhùn lásán, gbólóhùn kèfèrí. Ẹ dákun, yẹn ní Lord of Soap lòun. Ṣé Ọlọ́run ọba méjì ni? Ṣé Ọlọ́run méjì ni? Ọlọ́run kan lànàbíwá Muhammad kúrò fún gbogbo wa.
Sallallahu alayhi wa sallam.
Bàbá tí wọ́n lè pariwo wípé kò sí ọba míì àfọlọ́run ọba. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ apariwo pé kò sí ti ń jẹ́ Ọlọ́run ọṣẹ. Nígbà tá à ń sọ pé kò sí ti ń jẹ́ Ọlọ́run bàbá, kò sí ti ń jẹ́ Ọlọ́run ọmọ, kò sí ti ń jẹ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, tá a sì kọ́ kí ló dà nílé kọ́ Ọlọ́run ọṣẹ?
Allah.
Ẹ jẹ́ àlọ́ kọ́ o, nítorí pé gbogbo nǹkan yìí àti dáadáa ní ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn ọmọ kéwú táwọn ní jìdá yìí, ẹ̀wọ̀n rí lẹ́ni status wọn tí wọ́n máa ṣe rédèrèdè. Kí ló ń gbé sórí status yìí? Ah, òun ṣàmọ́lì, òun ṣì èrè ni àmọ́lì wèrè wù nù, àmọ́lì ló ń ṣe, ló ń pa kọ́kọ́, ló ń rìkọ́dù ẹ̀ ní èjì rẹ̀.
Àwọn ní ló ń gé eré mùsùlùmí tó sì ń rìkọ́dù rẹ̀ jálàbí wò lè ṣe gan náà.
شبابنا لا خوف يا ترينا، لا خوف والقرآن في أيدينا.
قرآننا.
قرآننا درع لنا يقينا، وإن تمسكنا به أودينا، وإن تمسكنا به أودينا.
Kúránì làwọn tàná pariwo, àwọn tí wọ́n ṣe jálàbí gẹ́gẹ́. Ah, ẹ bá dé lọrin, ẹ lọ́ọ́ bá fún oníkanwù afáàgbà tí ń ṣe jálàbí ni bẹ́ẹ̀ sì 2022 ní ń gùn òun ò pariwo ọṣẹ náà.
شبابنا لا خوف يا ترينا.
Kò pósìtì ọṣẹ rí, afọ oníkanwù kò pósìtì ọṣẹ rí, kò pósìtì dàwárí. Àwọn èèyàn gidi sì ń wá wa sẹ́yìn pé àwọn èèyàn gọ̀.
لا خوف
Àwọn èèyàn ò gọ̀ rárá. Wọ́n mọ̀ pé àgbà òfìfo ni máa pariwo, èyí tó bá lóminú yóò dákẹ́ ni. Gbogbo àwọn tó dákẹ́ wù, àwọn làwọn èèyàn wà gbọ́.
لا خوف والقرآن في أيدينا.
Ònígbà tó bá pariwo káyé tó mọ̀ kó o ní, gbogbo àwọn tó dákẹ́ wù, wọ́n mọ̀ kí wọ́n ní iná fi dákẹ́.
قرآننا درع لنا يقينا.
Ẹ lọ wọ àbá mọ̀ mọ̀ tápà kúdúkúdú rọ́mùlì, ẹni tó mọ tí yẹ̀pẹ̀ sọ, ẹni tó jiná. Bẹ́ẹ̀ bá délé rẹ̀, yálàyà mínísítà mi ò tó kó kọ́ ilé tábà mọ̀ kọ́. Afáàgbà oúnjẹ àlàbí ni àwọn náà polówó ọṣẹ náà. Kí ló
قرآننا درع لنا يقينا.
Kúránì ni wọ́n ń polówó, àdìsí ni wọ́n ń polówó, ẹ má dààmú wa mọ́.
قرآننا درع لنا يقينا.
Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹni tẹ́ bá ti ń pera rẹ̀ lọ́lọ́run ọ̀sẹ̀, ẹ jẹ́ ẹjọ́ mọ̀ pé kèfèrí ni o. Bá a ti lé ìyá Ọ̀ṣun kúrò nínú kèfèrí tá a sọ di Islam, ẹ lọ lé àwọn náà ká kúrò nínú kèfèrí tá ń ṣe òun. Bó o bá ti pe ààrẹ lọ́lọ́run, o ti ń ṣorogún pẹ̀lú Ọlọ́run.
قرآننا درع لنا يقينا، وإن تمسكنا به هدينا، وإن تمسكنا به هدينا.
Àfẹ́ dá sí tẹ́lẹ̀, àmọ́ tí wàá di dandan ká dá sí, nítorí pé ńgbà tí ìyá Ọ̀ṣun ṣe bí ò ti yẹ kó ṣe, gbogbo ara la pariwo, gbogbo wa la sọ̀rọ̀ pé Gèrè Àlímì ìlú Kùránì.
Ìlú Kùránì.
Àwa kì í ṣọ̀ṣun ní ìlú Ìlọrin. Ẹ bá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sọ́ṣogbo. Gèrè Àlímì.
Ìlú Kùránì.
Àwa kì í ṣọ̀ṣun
ní ìlú Ìlọrin.
Ẹ bá fẹ́ ṣọ̀ṣun.
Ẹ kọrí sọ́ṣogbo.
Gèrè Àlímì.
Ìlú Kùránì. Àwa kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin.
Àwa kì í polówó ọṣẹ ní.
Nílùú Ìlọrin.
Àwa kì í gbé pèsè.
Nílùú Ìlọrin.
Ẹ bá fẹ́ ṣọ̀ṣun.
Ẹ kọrí sọ́ṣogbo. Gèrè Àlímì ìlú Kùránì. Àwa kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin. Bàbá fẹ́ ṣọ̀ṣun, ẹ kọrí sọ́ṣogbo.
Olórí ti ń bẹ láàyè yìí.
Gbogbo ẹni tí ń bẹ láàyè yìí.
Tóun náà mọ̀ pé òun gbé bànújẹ́ kan.